sí mi, mo kàn ń gbọ́, mo ń gbọ́ ní pé arákùnrin yìí, ṣé àwọn ará Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ń sàsí ni? Bí wọ́n bá fẹ́ fi èèyàn wé tí ọ̀dà, Ìmáàmù Tọ́líà, ìwọ kẹ́ ló dìsáàfù kí wọ́n fi wé tí ọ̀dà. Inú ẹni tí wọ́n ní kò gbọ́dọ̀ jẹ ìmáàmù ìní ẹ̀tọ́ bá jọ máa lè, àwọn ẹbí rẹ̀ ń pè ọ́ lọ́mọ àlè. Àsì nílẹ̀ sẹ̀ríà ni ó yẹ kí wọ́n ti pé kọ́ lọ rọrùn kúnlé títí tí wọ́n fi parí ìwádìí pé sọmọ ọkọ ní àbò kí n sọmọ ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ń bọ́ social media. Nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dé l'Ògbómọ̀ṣọ́ náà. Nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dé nínú fámìlì yìí. Mo ti ẹgbẹ̀gbẹ́ ọkọ ilé wọn ọ̀hún, ẹgbẹ́ ọ̀rẹ́ mi lójú ọkọ ilé wọn. Bàbá wa Sultanu ni wáyé sí Asujahu Akin Akin nínú akin, èyí nínú àwọn ènìyàn yẹ́sẹ̀ nínú ilé ayélujára. Nígbà tí wọ́n tó ní adé Ògbómọ̀ṣọ́ tó ló kú ònú Ògùn State, wíwọlé rẹ lọ da inú ilé ayélujára rú. Wọ́n dẹ̀ ní bínú ilé kan bá ń tú ọmọ àlẹ́ bẹ̀ ni ò tí dàgbà. Tí ọba wa jẹ́ pé irú àsámọ̀ táwọn ẹbí rẹ̀ ń pè ọ́ lọ jẹ́ káwá pé irú ẹ bóde, ọwọ́ bóde, ọwọ́ afẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ ṣé táṣíyà ní ká sọ ẹ́ kò fi yẹn ṣe ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé táṣíà ní ká sọ pé òun fi yẹn ṣe ni láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sínú ilé bàbá wa Sheikh Muyideen Àjàní Bello Sultanu lè wáyé sí gbogbo àgbáyé, gbogbo Nàìjíríà? Ok, Ìmáàmù Tọ́líà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ délẹ̀. Mo ní béèrè tí mo fẹ́ bi ọ́ léèrè. Ìmáàmù Tọ́líà, mo ní béèrè tí mo fẹ́ bi ẹ́, mo dàda kó fún mi lésì. Ẹ̀yin ìyẹn máa wò ó. Mo ti ní mi ní gbogbo ohun tí ọ̀gbẹ́ni rí ọmọ dẹ́wò máa wò ó pé dùnìyà kàlákà wá dùnìyà yàlíyà bọ̀tí ibi tó ń lọ yìí ó ju ọjọ́ orí ẹ lọ. Bàbá wa mọ Sultanu lè wáyé sí, níbo ni bàbá yóò jagun ẹ̀sìn dé? Ṣé káwá pé kúrò láyé, ìwọ lọ́sẹ̀ máa yọ ipò inú àkámà inú fámìlì wọn? Ẹ máa gbọ́ tí ń sọ o, ọmọ òpònú dìndìnrín yìí tí ọmọ ọ̀rọ̀ tá a sọ wájú àti tá a sọ sẹ́yìn.
Àṣeyàn á máa bímọ ń jọ́ míì tí ó tọ́jú èèyàn, ṣùgbọ́n tí ò ní jọ́ míì èèyàn. Ó lọ́mọ mi tó bí igbó ìnáwó àmàlú ghayru salih. Gbogbo ohun tí wọ́n ń ṣe pátá kò sí irú ẹ̀. Ẹ̀wọ̀n lọ. Yẹn ní gbogbo ẹ̀yin ọmọ alájẹ mú ìdí ìgbóná. Ọlọ́run ó yọ ìwọ tó o bá gbérú iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kúrò nínú ọmọ rẹ̀. Ẹ̀wọ̀n bọ́lá wí.
Máa gbọ́, Ìmáàmù Tọ́líà, mo fẹ́ bi ọ́ léèrè, inú gbogbo ọmọ bàbá rẹ, inú gbogbo ọmọ bàbá tiẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin mélòó lẹ jí àfa bẹ́ẹ̀? Ìwọ gẹ́gẹ́ ti sọ pé ìwọ nìkan lọ jí àfa, ajẹ́ pé gbogbo àwọn tó kù tí wọ́n yìí sáàfà wọn, wọ́n yìí sọ ọmọ bàbá rẹ ni. Ìmáàmù Tọ́líà, ajẹ́ pé ìwọ tọ́jẹ́ pé fúnra rẹ lọ sọ ọ ní àfáà ní bàbá rẹ nù tẹ̀tọ́ sọ, ajẹ́ pé àwọn ẹ̀gbọ́n rẹ tó kù táwọn ò sí lójú ọ̀nà ìmọ̀ tí wọ́n máa ṣe wá sí tí wọ́n ń sáàfà, àwọn ẹ̀gbọ́n rẹ tí ń jóbìnrin tí wọ́n ń ṣẹlẹ̀ à, ọmọ àlè ni wọ́n nìyẹn, wọ́n ń ṣe ọmọ bàbá ẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́ nǹkan tí ń sọ, ẹ máa gbọ́ ọ̀rọ̀ rírùn lẹ́nu dìndìnrìn. Ṣé bàbá tiẹ̀ fẹ́ fìyàn ka káǹtì tó bá fìyàn kan nọ́mbà? Ṣé bàbá wa sí Muyideen ní Àjàní Bello Sultanu ni wáyé sí? Ṣé bàbá wa Àjàní wa kéré ni? Lọ́jọ́ tí bàbá yìí fèsì ìjọba, àáfà àwọn ló tó bẹ̀? Ìjọ tí bàbá wa Àjàní fèsì àwọn lọ́balọ́ba lórí òdodo ọ̀rọ̀, àáfà àwọn ló tó bẹ̀? Ìjọ tí bàbá wa Sultanu ni wáyé sí tí wọ́n fèsì àwọn olókoòwò láti bá wọn sòótọ́ ọ̀rọ̀, àáfà àwọn ló tó bẹ̀? Ta lẹni tó pera rẹ̀ lákin káàfà kan bóde kó fẹ́ sọ̀rọ̀ akin, Kó lè yanu yakayaka kó kò fẹ́ bá ìjọba wí. Daraba láwù masala bàbá wa ṣe yìí Muyideen Àjàní bàlá wọn ni wọ́n fi lélẹ̀. Ẹjọ́ bá mi sí à program torí tọ́lọ́. Ẹ rí pé mi sábà ṣe program lọ́sàn-án bí alẹ́ bí 10, 11 ni, but wọ́n sẹ́ni fídíò sí mi ọbẹ̀ tó 30 èèyàn. Kí ló dé? Ṣé wọ́n nìkan ló ń bẹ lábẹ́ sẹ́mọ̀ ni? Ṣé wọ́n nìkan lọ́kọ̀ kékeré ni? Ṣé wọ́n nìkan lọ́kọ̀ọ́kọ́ jẹ́ màmú ni? Kí ló tọ́ ní sí lára rẹ? Ìwọ nìkan náà sì làkọ́kọ́ ìmáàmù nílùú tí ó kọ́kọ́ jẹ táwọn ẹbí rẹ̀ ó dìnnà rẹ̀. Ìwọ nìkan náà làkọ́kọ́ ìmáàmù nílùú tí jíjẹ ìmáàmù rẹ̀ ó di wàhálà, táwọn ẹbí ò ní fún support. Ẹbí ti torí rẹ̀ dá kélekèle. Ìyẹn kẹ́ tó nírònú fún ọ̀nà ìṣòro tí bẹnu fámìlì ẹ, tí bẹnu ẹbí ẹ, tí bẹnu ìlú ẹ, ó tu ọ̀rán débi kó tó máa ta sí ìlú òlù, kó máa ta sí ẹbí ẹ lẹ́bí with rubbish. Ẹ máa gbọ́rọ̀ rẹ lọ.
Ẹ wò, lẹ́yìn tó lọ́n ṣàlàyé fún tán, ó wá ní la tas'alni ma laysa laka bihi ilm.
Salaam alaikum.
Má bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ìbéèrè púpọ̀ lọ́wọ́ mi máa wò.
Tani ẹ? Mo ṣe láti lọ.
Má tún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́ máa rẹ kókó kó wọnú ọkọ̀ èèyàn ń ṣiṣẹ́ ẹbí. Ìwọ ń pè sójú ọ̀nà ọlọ́ òun rìn lójú ọ̀nà oṣù. Wọ́n ń bí níbi má bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi máa ẹ wò lọ. Ọwọ́ ní ìní òwúrọ̀ an takuna minal jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kì ẹ́ lọ́gbọ́n. Báwo pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó kọ́ àwọn ìyàwó inú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́ jáì ní kèfèrí. Kọ́ọ̀là inú àyà sọ pé rọ́bì Ọlọ́run èmi àwọn sùn bí kà ṣàánú mi. Á ní àṣà alákàmẹ́lẹ́ tàbí nínú kí n máa bèrè béèrè kú béèrè lọ́wọ́ ọ̀wọ́ Ọlọ́run. Òun kọ́ àgbé ìpè ìbéèrè tó ń bí Ọlọ́run kì í ṣe ìbéèrè tó dáa.
Mo bi ọ́ léèrè, ìmáàmù Tọ́líà, Alhaji Yunusa, ta ni jáìlì inú àwọn ọmọ bàbá wo oníwàásí àgbáyé? Ìmáàmù Tọ́líà, kò sẹ́nì kankan tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ inú ọmọ bàbá wo oníwàásí àgbáyé nípa tìmọ̀ kéwú, nípa tìmọ̀ wé, nípa tọ̀làjú, nípa ti kádàyàmọ̀. Bí bàbá wo oníwàásí àgbáyé ṣe ló gbajúmọ̀ wọn fáwọn ọmọ ọlọ́mọ, wàláì wọn fìyà jẹ àwọn ọmọ tí wọ́n bí, wọn fìyà jẹ ọmọ kéwú, wọn fìyà jẹ tó súnmọ́ wọn. Wọn fìyà jẹ àwọn tí wọ́n bí. Ìwọ tó ń wí yìí, tó ń wí yánmọ̀yánmọ̀ yìí, Ìmáàmù Tọ́lé Ayúnúsà, ọmọ lágbára o, social media má dá wàhálà alẹ́ o. Sọ̀rọ̀ pa jẹ́ ní màmú ni wọ́n ka àwọn tá a lè fi jẹ ìmáàmù. Gbogbo orú tí ń ṣẹlẹ̀ pẹ̀lú tiẹ̀ yìí, táwọn kan ń pè ọlọ́mọ àlè nínú ilé ayé lára, táwọn kan ń pọ̀ mọ́ ọkọ ní ọ. Tó bá jẹ́ pé ilẹ̀ sẹ̀ríà ni, ó yẹ kó ọlọ́run orúkún lẹ́nu ni tí ẹ̀rí tó dájú òfin jáde pọ̀ mọ́ ọkọ ní ọ, tí òfin ní sí ṣàkùmọ̀, tí ò ní sí mùsùlùmí mọ́. Ṣẹ́rù ẹ̀ lọ́wọ́ àbóde sọ tó dọ̀tí ń tó rọ̀f inú ilé bàbá wa Sultanu Wáìsì, ń tó dọ̀tí ń tó rọ̀f Tọ́lé Ayúnúsà wá mú jáde inú àwọn ọmọ bàbá oníwàásí àgbáyé. Òun sọ̀rọ̀ ikú ẹni tí ń kọrin sọ́mọ sọ̀rọ̀ Ájì Básítì ni sálà Ájì Básítì àpẹẹlẹ ànábì wà ní olórin ni. Alájì Básítì àpẹẹlẹ ànábì ò sí inú olórin, oníwàásí tààrà ni. Inna mina ṣírí láìkìmọ̀ wà qala Rasulullah sallallahu alayhi wa sallam inna mina ṣírí láìkìmọ̀. Wáàsí bẹ́ẹ̀ bí orí orí bẹ́ẹ̀ bí wáàsí. Bẹ́ẹ̀ yẹ bá ń kọrin gẹ́gẹ́ sọ́sọ́ dẹ́lẹ́bọ ni. Ṣé bọ́ ni táyà Kùránì wípé orin báyìí sí súrátù Ṣuara àbáyé àyùbá sí súrátù Ṣuara kápẹ́yẹ bá ń kọrin gẹ́gẹ́ sẹ́ni tí bá ń kọrin ti dẹ́lẹ́bọ ni. Sẹ́ni tí bá ń kọrin ti dẹ́dẹ́ mìíràn wo kí ló dé tààrà oníkálukú wọ̀ balẹ̀ náà máa gbọ́n tí wọ́n náà ń wí. Bàbá wọn ní wàásí àgbáyé àwọn ẹni tọ́mọ wọn bá jẹ dókítọ̀ tọ́ba Ìwọ tó ọmọ yìí pọ̀ lámọ̀ràn yìí, kí ló tó lọ bá bàbá yìí lójú ayé wọn kọ́ lọ lọ́rọ̀ tó fẹ́ bá wọn sọ? Ṣèbí sẹ̀rí àgẹ́gẹ́ sọ pé tó kú yín bá ti kú, ẹ má sọ àìdá kankan nípa rẹ̀ mọ́. Sámọ̀ràn lọ́pọ̀ ń gba inú ilé bàbá oníwàásí àgbáyé ni. Àbọ̀ fẹ́ mọ fún wọn súnà tí ì ṣe tiwọn, àbọ̀ fẹ́ bára rẹ ló kọjá lẹ́yìn sáwọn. Ọlọ́ni tó bá ti yé jáìlì kèfèrí ni. Ta ni jáìlì nínú ọmọ bàbá oníwàásí àgbáyé? Ináwó adébùn ní àríbùn ẹlọ́kọ̀ tó péye ni wọ́n. Tọ́líà Yunusa, keep your mouth or keep your sound. Èmi ọba yín kàwé o, kọ̀dẹ̀ kẹ́mi bóyá torí wọ́n ti ń gbé fìlà wèrè kan sí ọ lórí, ìyẹn ní gùn ọ. Mélòó ló kéwú ní ọmọ bàbá ẹ? Mélòó ló kéwú? Ṣé bí ewu ọba yóò ní geleteri òní banilẹ́rù ni? Bójú akátá bá tiẹ̀ ń léwó sẹ́nu ẹ̀dí ẹni wọ́n ti gbọ́ ni. Kí ló dọ̀tí inú ètò ìgbésí ayé bàbá wa Sultanu Wáìsì? Ìwọ tó ní abóde kan sọ fún wa, bàbá ikú ò láyé, gbogbo oníkálukú ẹni ó wà l'Ábùjá wọ́n débi ìsìnkú wọn jọ Friday, ẹni ó wà l'Amẹ́ríkà débẹ̀, ó wà l'Ógbómọ̀ṣọ́ ńbẹ̀ yẹn ó rí bẹ́ẹ̀ dé, ọwọ́ nẹ̀ka àbùkù sílùú Ìbàdàn, ó nẹ̀ka àbùkù sí Sultanu Wáìsì. Ìwọ ló ní àbùkù rẹ o. Àmọ́ kò mí sàràǹbàzì. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ dìdìrì, ọ̀rọ̀ òpònú lẹ máa gbọ́ lọ.
Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ bàbá, ẹ rìn nílànà bàbá, kọ́nà má bàa yọ yín kúrò ní ọmọ.
Ẹ máa gbọ́ òpònú, ẹ máa gbọ́ ọ̀rọ̀ dìdìrì, kọ́nà ọmọ bá yọ wọn kúrò nínú ọmọ. Sọ́ọ̀mù yìí pé wọ́n gẹ́gẹ́ làwọn ẹbí ẹ wọ́n ti yọ ọ́ kúrò nínú ọmọ ilé ayé lára. Wọ́n ti yọ ẹ́ kúrò náà. Báwo ni àwọn fámìlì ó sì pa wọn, àwọn fi èyàn sílẹ̀ ipò kọ́ jẹ̀ mọ́ mù, àwọn fámìlì yóò tún padà yarí pé kì í tún ṣe mọ́ mú àwọn mọ́. Sàwọn àlẹ́kùn ẹjọ́ máa pè padà, mo ṣe prógámù lọ́wọ́. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfa ìtẹ́ni tó nílàáká ìkéré báyìí? Ẹni tó nílàáká ìsìn wá kéré báyìí. Ìwọ tó ní ẹ̀tọ́ máa pèjúwe, ẹ jẹ́ máa pèjúwe rẹ wá ní Al-Qur'an. Àpèjúwe ìgbésí ayé tó ń lò nínú ilé ayé lára nínú fámìlì yín, àpèjúwe ìgbésí ayé tó ń lò nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ rẹ dàbí ìyàwó Lúùtù tí ọba ọkọ ẹ̀ lọ, tọ́jà pé ọ̀tọ̀ ni tọkọ ṣe nílùú, ọ̀tọ̀ ni tóun ṣe. Ọ̀tọ̀ ni tí ọkọ ànábì wa Lúùtù alayhi salatu wassalam, ọ̀tọ̀ ni tí ń ṣe nílùú, ọ̀tọ̀ ni tí ìyàwó ń ṣe. Àpèjúwe tiẹ̀ nìyẹn. Tọ́wọ́ àdìgbà tọ́lọ́ fẹ́ pa ìlú Lúùtù rẹ̀, Suratu Hud, Quran kìíní, Quran 11. Verse kìíní. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi arrahmanir rahim. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lá, ìwọ ní àyà yìí ń bá wí. Àpèjúwe rẹ inú ìlú Ògbómọ̀ṣọ́, odórí àpèrè ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ ń dàrú. Ẹkú òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, sọmọ ọkọ ni ọ. Ìwọ tó yẹ kó kí ìsàrẹ ẹ. Àkọtí ẹ fi ọjẹ mọ́mù inú ilé ayé lára ń gbóná, òkè ọba sálẹ̀ ṣe, ìsàlẹ̀ òbókè ṣe. Àwọn kan ń pè ọlọ́mọ ọkọ, àwọn kan ń pè ọlọ́mọ àlè. Àní tó bá jẹ́ pé lẹ́sẹ̀ rí aláwa ni, ó yẹ kọ́kọ́ yọ ẹ́, ó yẹ kí wọ́n kọ́kọ́ yọ ẹ́, kí wọ́n sẹ̀ máa wá àtúnṣe láti wá ẹ̀rí tó dájú pé sọmọ ọkọ ní ọ ní o, báwọn kan ṣe ń sọ, àbí ọmọ àlè ní ẹ, báwọn kan ṣe ń sọ.
Láti bóde kó wa máa fi inú ilé bàbá wa Àṣeyìí Àjàní Muyideen Bello wé ọ̀gá o. Ọwọ́ ń fi ọmọ bàbá wa Àjàní, òun fi wọ́n wé Káníánù, ọmọ Núà, ọmọ tó rí ìbínú Ọlọ́run tó parẹ́. Bàbá dẹ̀ sọ̀rọ̀ jù nísìnyí, bàbá sọ̀rọ̀ jù, wọ́n ní bò láti ń ṣe yìí. Ẹ̀yin náà wà àwọn èpè tí ń sẹ́, ẹ wà àwọn èpè tí ń gbéra rẹ̀ sẹ́ láì sí àwọn ọmọ bàbá wa Àjàní. Ẹ wà àwọn èpè tí ń sẹ́.
Láyé ẹ̀ má tún béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́ máa rẹ kọ́kọ́.
Ẹ máa gbọ́.
Èèyàn ń ṣiṣẹ́ ẹbí. Ìwọ ń pè é sójú ọ̀nà Ọlọ́run, òun rìn lójú ọ̀nà èṣù.
Ta ní ṣiṣẹ́ ẹbí inú ọmọ bàbá wa?
Béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi náà. Ẹ wò wọ́n. Wọ́n ní ìní òwúrọ̀ an takuna minal jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kì ẹ́ lọ́gbọ́n. Párọ̀ pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó kọ́ àwọn èèyàn wọnú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́ jáì sí kèfèrí.
Ẹ̀yin náà máa gbọ́, ẹni tó bá ti jẹ́ jáìlì kèfèrí ni. Gbàsọ fẹ́ni ẹ pé mo ń bí sí jáde. Ẹni tó bá ti jẹ́ jáìlì kèfèrí ni. Ká pé ìmọ̀wé ìmáàmù Tọ́líà wà lẹ́ẹ̀kọ́sẹ́ni tó tó nínú àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Bello. Ká pé ìmọ̀ akéwú igi mú jìnnà orí. Ká pé inú ọ̀làjú ó jìnnà tẹ̀fẹ́tẹ̀fẹ́ sí kankan nu wọn. Ó jìnnà. Tó bá jẹ́ pé torí kíkọ́ ni, àní mo ní àdíìsì wo lẹ́nu lẹ́nu tó bá kọrin ti di kèfèrí? Àdíìsì wo lẹ́nu tó bá kọrin ọ̀wọ́ náà? Ẹ̀rí mú jáde fún wa. Àyà wo ló sọ bẹ́ẹ̀? Súrátù Ṣuàrà tó ń kálukú yín tẹnu mọ́. Ilá alladina amanu tó ní wàá fi parí ayé ẹyọ kẹyẹ sẹ́yìn orí ni. Káàdẹ̀ sọ yín pé arínú ọmọ bàbá wa Sùlìtọ́nù Wáìsì ti ń kọrin. Aláàjì Básítì àpẹẹlẹ ànábì ni. Kì í dẹ̀ sọ lórí wàláhì oníwàásí ni. Káwá kpọ̀rọ̀ pé ń kọrin kẹ ọmọ yẹni tí àpẹẹlẹ ti forí rẹ̀, ọmọ yẹ ilé tàpẹẹlẹ ti forí ẹ̀ tún ṣe ni. Ọmọ yẹ yìgì tó ti já tàpẹẹlẹ ti fi orí ẹ̀ so ni. Ọmọ yẹ àárín ọmọ àtòbí tó ti dàrú tàpẹẹlẹ ti forí ṣe wáàsí fún wọn ni. Ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà yìí ó dàbí ẹyẹ kan ni. Ẹ jẹ́ kí n padà lórí ọ̀rọ̀ ẹ̀ tí n bá ti sàlẹ̀, tí n bá ti mú òwe yìí wá. Ẹyẹ yìí, olówó rẹ̀ ti ń sìn. Ẹyẹ yìí ní orin kan tí máa ń kọ. Tẹ́yẹ yìí bá ti fẹ́ yàgbẹ́, tẹ́yẹ yìí bá ti fẹ́ yàgbẹ́, ẹyẹ yìí máa sọ yìí pé òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, òun lẹyẹ túbitúran fẹ́ yóò sùn gold. Sísú ara òun mi. Ìgbẹ́ tẹ́yẹ yìí ń sùn yìí, gold ní ń sun láti jọ tó lówó rẹ̀ ti rà á. Ọwọ́ sun gold sun gold. Olówó ẹ̀kọ́ lẹ́kìnní ọkọ̀ kejì, ó ní mọ́tò. Bàbá olówó yìí dẹ́, ó ní ọ̀rẹ́ kan tí wọ́n jọ jẹ́ tightly friend, tí wọ́n jọ close mọ́ra wọn, tí wọ́n jọ close. Jẹ́mọ́ bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ bá ní àmọ̀ràn tó fẹ́ gba inú ilé bàbá wa Àṣeyìí Muyideen ní Àjàní Bello, tó bá fẹ́ ṣe wáàsí ṣe wáàsí pọ́nbélé, kéde ní God láti máa pé bàbá wa Àjàní Bello àwọn ọmọ wọn orí iṣẹ́ wọn ni ẹdúró lé sí wọn lọ́sẹ̀ júwe Ọlọ́run fáwọn ọmọ yìí ni. Èwo ló rò pé mú lọ́wọ́ nínú ọmọ bàbá wa Sùlìtọ́nù Wáìsì? Èwo ló rò pé ọ̀sẹ̀ rìn? Èwo ló rò pé rákòrò nù wọn? Èwo ló rò pé wà ní primary school? Èwo ló rò pé wà ní Grammar School tó rò pé wọ́n ló ṣe déédéé àti fúnlámọ̀ràn? Bẹ́ẹ̀ yẹ ìbá ti su góòdì lẹ́yìn ìmọ̀ ń su. Ọwọ́ su góòdì su góòdì, olówó rẹ̀ di olówó tabua. Bàbá olówó tó ní ẹyẹ ìwà fẹ́ travel. Àmọ́ ẹ má gbàgbé pé mo ní ẹyẹ yìí máa ń kọrin pé òun lẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, òun lẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹyẹ túbitúran. Orin tẹ́yẹ yìí máa ń kọrin.
Àmọ́ góòdì tẹ́yẹ yìí ń sú, gbogbo àwọn aráàlú ò kíyèsí orin tẹ́yẹ yìí máa ń kọ. Instead kọ́ máa ya ìgbẹ́ tí ń ya gold, gold tí ń yà yẹn ní jọ wọ́n lójú, etí wọn ò fàṣọrin tí ń kọ. Ọdíjọ́ tó lówó rẹ̀ fẹ́ travel, olówó ẹ̀ wá pe ọ̀rẹ́ oníwọ̀ ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ dálẹ̀, mo fẹ́ lọ rìn àjò, màá dẹ̀ lò tó oṣù kan. Ẹyẹ yìí mo fẹ́ kó gbé ẹyẹ yìí sọ́dọ̀. Góòdù tó bá sun fóṣù kan á dá méjì, ó kò lájì, èmi náà ó kò lájì. Inú ọ̀rẹ́ dùn gẹ́, ara ọ̀rẹ́ rẹ̀ yá pé òun náà dolówó gbé. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, ẹyẹ yìí tún mú orí sẹ́nu, ó lòun lẹ́yẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹ́yẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹ́yẹ túbitúran. Bó ṣe kọrin ìbá oṣù gold ní sojú olówó rẹ̀ àti ọ̀rẹ́ olówó ẹ̀. Ọ̀rẹ́ olówó rẹ̀ àtolúwẹ̀ ní ètò sùn sojú wa yìí jẹ́ àpè méjì, ní bá pín méjì, lọ́ba gbé ẹyẹ. Lọ́ba gbé ẹyẹ fún ọ̀rẹ́, lọ́rẹ́ bá gbé lọlé. Níbi tí wọ́n ti ń lọ lójú ọ̀nà, ẹyẹ tún mú orin sẹ́nu, ó lòun lẹ́yẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹ́yẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹ́yẹ túbitúran. Lójú ọ̀nà oṣù gold, inú ọ̀rẹ́ dùn ní gbogbo ti dé. Inú rẹ̀ dùn yípa kí ni o pé owó ti dé. Fine. Nígbà tí olówó rẹ̀ travel tán, ọ̀rẹ́ gbé ẹyẹ sínú ilé. Jẹ́mọ́, odidi oṣù kan tí ẹyẹ yìí lò nílé olówó rẹ̀, tí olówó rẹ̀ lò nídàlẹ̀ nílé ọ̀rẹ́ olówó ẹ̀, ẹyẹ yóò mọ̀ sùn góòdì, ìgbẹ́ ní mọ̀ ń sùn. Odijọ́ kejì tó lówó rẹ̀ travel, ọ̀rẹ́ lọ chẹ́ẹ̀kì ẹ̀, ọgbà tí ń kọrin pé òun lẹyẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹyẹ túbitúran fẹ́ ìgbẹ́ lọ́yà kò sùn gold. Fódìdí 30 days, odidi oṣù kan tí olówó rẹ̀ lò nídàlẹ̀, kò sùn góòdì, ìgbẹ́ ní sùn. Ọ̀rẹ́ wọn ń kó ìgbẹ́ ìjọ, àmọ́ ìbànújẹ́ dé bá pé kí ní ìṣẹ̀lẹ̀. Ẹyẹ tọ́rẹ̀ àwọn tí ń sìn látọdún 10 tí ọ̀yàgbẹ́ rí, tọ́jà pé góòdì ní máa ń sun, ó ṣe wá jẹ́ pé àkókò tó dọ́dọ̀ tòun lọ́bẹ̀rẹ̀ gbẹ̀ sísun tí oṣù góòdì. Yàrá bá láwùn mọ́sálà, gbogbo òórùn òwe wọ́n máa ń lù ní, wọ́n máa ń pa òwe ni. Bàbá ẹlẹ́yẹ wá dé, gbogbo owó tó kú lọ pátá lọ́nà tán, nírètí pé òun ọba ọ̀la ńlẹ̀. Ó wá dé, ọjọ́ tó dé, ẹ máa wo bó ṣe lágbára tó. Ẹyẹ tó mórí sẹ́nu, òun ti mọ̀ pé lòun ń bọ̀, olówó òun bọ̀. Ó tún ní òun lẹyẹ balẹ́jẹ́ balẹ́jẹ́, òun lẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́, òun lẹyẹ túbìtúran. Instead kó su ìgbẹ́ títí ń su látòṣù kan, góòdì ló su. Ó sùn ní sojú olówó rẹ̀. Olówó bá ní ìrí ọ̀rẹ́ mi, lọ kọ́ àwọn góòdì tó kù wá ká pè pọ̀ méètí ẹyẹ wá sùn yìí. Lọ̀rẹ́ bá ní láti yẹ ijọ́ yìí tó ti lọ, ẹyẹ yóò su góòdì rárá, ìgbẹ́ ní su. Ẹgbọ́n mi yé, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń pàṣàmọ̀ bú sínú ilé bàbá wa Sùlìtọ́nì lè wáyé sí, tí ń lẹ́kùn ọ̀rọ̀ bú bẹ̀, ó lè ṣe wáàsí tó bá fẹ́ ṣe wáàsí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní wáàsí, àmọ́ kó fèsì wọn páwọn lọ́n bá wí, ìgbẹ́ ló ń su oṣù gold. Ìgbẹ́ ló ń su oṣù gold. Bí nǹkan ọba tiẹ̀ kún àwa mùsùlùmí lójú pẹ̀lú bàbá wa Sùlìtọ́nì lè wáyé sí, iye ọdún tí wọ́n ti ń ṣe wáàsí bọ̀ sí òtò kókún alójú, ọjọ́ orí wọn sí òtò kókún alójú.
Jihadi wọn nínú Islam sí òtún kókó alójú. Ibi tí wọ́n tó padà parí ẹ̀ sí lórí kí wọ́n parí ẹ̀ sórí kẹ́límọ̀ la ilaha illallah sí òtún tó kókó alójú àtẹ̀mí àti wọ́ ńbọ̀lámọ̀ tá a parí ẹ̀ sí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn wo ọ̀rọ̀ ètò ẹ̀sọ́ yọ̀rọ̀ rádaràda ni. Ó bẹ́tà kẹ́ kó jẹ ọ̀rọ̀ yẹn mọ́ yẹn mọ́ ni, ọ̀rọ̀ yẹn mọ́ yẹn mọ́ ni. Ọ̀tọ̀ nípa afẹ́ gbẹ̀yẹ̀ lámọ̀ràn, ọ̀tọ̀ nípa afẹ́ fìyẹ̀ kàkáǹtì, ọ̀tọ̀ ni bí yé ìwú ọba yóò ní gèlètèrè oníbanilẹ́rù ni. Tọ́ni 20 ọdún tí màálù ti ń sáré kì í sẹ́gbẹ́ sásùn kan, ṣé bólúbàdàn bá wọ níkà kò ní mẹ́gbẹ́ bá bá yálà yẹn tóun ṣe ni. Bóde kọ́ gbogbo ọmọkùnrin bàbá rẹ jáde, èyí tí bá ń sisi àfàànù wọn, ṣé gbogbo wọn náà pátá ọmọ àlè ni wọ́n gbà tí wọ́n ti ṣiṣẹ́ tí bàbá rẹ ṣe. Àwọn tí ẹjọ́ obìnrin, ó yẹ kí gbogbo wọn jẹ́lé àní, kí wọ́n jẹ́lé àsúnà. Kí ló dé? Ekirimu karima káwọmi, ekirimu karima káwọmi. Àwọn èèyàn nú èèyàn tí wọ́n bá bẹ lábẹ́ ẹsẹ̀ náà, ẹ fún wọn ní fúnra recognize tí wọn náà. Ìwọ tó jẹ́ pé tó pé lẹ́sẹ̀ rí aláwa ni, ó yẹ kí wọ́n ti dájọ́ pé lọ jókòó léná tí wọ́n fi yanjú orin tí wọ́n ń kọ́ kí ọ̀nù fámìlì yín, táwọn kan ń pọ̀ mọ́ ọkọ ní ọ, táwọn kan ń pọ̀ mọ́ àlè ní ọ. Torí nù dájọ́ pé a fẹ́ yẹ ìmáàmù, ọmọ àlè ọ̀tọ̀ láti fi jẹ ìmáàmù. Àwọn kan lọ́mọ ọkọ ní ọ, àwọn kan lè kí n sọmọ ọkọ nínú àwọn ẹbí ẹ. Àwọn kan lọ́mọ ọkọ ní, àwọn kan lọ́mọ àlè ní ẹ. Ọwọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀dà Ògbómọ̀ṣọ́ rú, gbogbo àwọn tí ẹjọ́ jálẹ̀jọsẹ nínú Ògbómọ̀ṣọ́, igbó ọwọ́ bẹ̀ ní ẹ̀dọ̀ta ara wọn. Nínú ìlú tọba aládé ẹbẹ̀ tó jẹ́ gbajúmọ̀ tó jẹ́ abiyì inú Ògbómọ̀ṣọ́ wa, ìwọ lọ́wọ́ bẹ̀ tó fi sílẹ̀ sí ọba, ìwọ yẹn lọ́mọ gba inú ilé sùn tọ́lù níwá Ìsìlámù rẹ̀. Ìwọ lọ́kọ̀ lọ́rọ̀ tó fẹ́ bọ́ ọmọ wọn sọ, ọ̀rọ̀ wọn ni wọ́n ti bára rẹ sọ? Ìwọ tí di jábọ́ lára rẹ, tẹ́gùn ara rẹ jọjọ orí rẹ lọ. Tọ́lá ìwọ tí ẹ̀gùn àti dìndìnrín ara rẹ tó ju ọjọ́ orí rẹ lọ. Òun sọ̀rọ̀ òru lẹ́nu bí àkèrè fọsẹ̀wẹ̀, ṣé wà sí nìyẹn ni? Tó ọba wa fẹ́ fi ọba fẹ́ mú àpèjúwe wá pẹ̀lú ilé bàbá wa Àjàní Muyideen Bello láti ọdún tí wọ́n ti jí sí ọlọ́mbọ̀ tó fi wọ 80 something years tí bàbá tó ṣe tájàdí, ọ̀wá rí inú ilé wọn fi wé nǹkankan, ọ̀rá àwọn ọmọ wọn fi wé nǹkankan, àfi kádíánù ọmọ àlè ní ẹ̀tọ́lẹ́à, ọmọ àlè táwọn ẹbí rẹ̀ ń pè ọ́ ní ẹ. Ẹni tí ọba ti mà pẹ̀lú àwọn àgbàlagbà, ẹ useless wèrè, ẹ faṣọ yamọ lọ́rùn, ẹ já òhò. Ìwọ náà lọ bóde jò ní oní kùránì lásán tó jẹ, ó ń pè kùránì ní lásán. Kí ni wọ́n pè ní ìmọ̀ lẹ́yìn àná kùránì ìrẹ́gbẹ̀ ló kù? Ìwọ náà lọ bóde níjọ́ ní ọlọ́mọ kí wọ́n gbọ́dọ̀ nífi àfa rẹ̀, ṣebí kéèsì ara tẹ̀ ní wà tírìtì. Ó tún bóde nísìn àwọn ọmọ bàbá wa àṣeyìmú dín Àjàní Bello, ó dìsáàbù kí wọ́n pè, ó yẹ kí wọ́n pè ọ́ lẹ́jọ́ ni. Ẹni tó bá ya já ìlú nínú wọn, ẹni tó bá rí ní aláìmọ̀kan nínú wọn tó fi rí rí pé kèfèrí tó fi wọn wé káníánù, ó yẹ kí wọ́n sọ pé kó fà jáde, kó pìrìsẹ́ǹtì ẹ̀ jáde, kó pìrìsẹ́ǹtì ẹ̀ jáde, tójú òfin kún ọ, tẹnu òfin ọ, ọwọ́ apẹ́ tí wọ́n fi mọ̀ pé ọ̀rọ̀ ló ń sọ. Èyí tó bá jo la fi wí òun, kí ni orí tó jẹ́ ìdọ̀tí nù sẹ́ bàbá wa Sultan Al-Waiz? Bàbá yẹn kúrò láyé, ọ̀lọ́bẹ̀.
Ó lọ́bẹ̀. Ó lọ́bẹ̀. Wọ́n sì sàrà àjọ kẹta, ó lọ́bẹ̀. Ó yá lè pàwọn àgbà wa lé. Tọba lámọ̀ràn kan tó fẹ́ bá wọn sọ, sẹ́ta lọ bọ̀ sí láti máa fi àwọn ọmọ bàbá wa Sùlùtọ́nù Wáìsí máa fi wọ́n wé káníánù. Máa fi wọ́n wé káníánù. Ẹ́ etí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ gan kò tú ọ̀ràn ni. Etí ń ṣẹlẹ̀ ní ilé Ayílára tí ò tú ọ̀ràn ni. Tí ò tú ọ̀ràn ni. Etí ń ṣẹlẹ̀ ní ilé Ayílára tú ọ̀ràn náà. Ìwọ tó yẹ kí gbogbo ayé ọmọ pàṣà máa bú sí. Pé ẹgbà tó lóun kú olókùn tó dí Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ọjà máa mú ẹni wàhálà dénú ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tó dé Ògbómọ̀ṣọ́ ní wàhálà dénú ilé Ayílára. Gbogbo àwọn tí wọ́n ń pìtàn ilé Ayílára wọ́n à sọ fún àpérò tí ń ṣẹlẹ̀ láàkó tí ẹ ṣẹlẹ̀ rí. Èyí ò tú ẹrán. Ìwọ tó yẹ kó fira rẹ wé káníánù. Ó fi àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Sultani Wáìsí, ó fi wọ́n wé káníánù. Ìwọ nu Ọlọ́run, ó fi wọ́n wé káníánù. Èwo ni ọwọ́ nú ọkọ̀ ìgbàlà tí bàbá wa Àjàní Muyideen gbélẹ̀? Kò sí kankan tí ọwọ́ kọ̀ gbàlà nu gbogbo àwọn ọmọ wọn. Kò sí kankan tí ọba bàbá yẹn ṣiṣẹ́ àdínú nu gbogbo àwọn ọmọ wọn. Ṣé bàbá ti wá rí wọn kájọ máa jẹ sàrà kiri, kájọ máa jẹ sàrà kiri? Nígbà tó ti rí wọn kájọ máa jà sówó olóde, kájọ máa jà sówó olókùú. Ẹ ó tí ì rí wọn pé ọmọ ni wọn, ọmọ tá a fi bẹ lọ́wọ́ ọmọ. Ẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́, ẹyẹ bọ̀rẹ̀jẹ́ bọ̀rẹ̀jẹ́, ẹyẹ túbi túran. Aláàjì wa Abdul Basit àkọlé ànábì, mo kí ẹ kú ìmójútólé o, ẹ kú ìmójútólé o, ẹ kú ìmójútólé, ẹ dẹ̀ kú bàlágà. Àpẹẹlẹ ní mọ̀lẹ́bà yánu wà tìbúyà. Mo gbọ́ láìfọ àpẹẹlẹ pẹ̀lú òwe sálábù àti dínkù tápẹ̀lẹ́ mú wá, mo ní yé ó ń gbá lórí arákùnrin yìí wà bí ìyá ni kì í ṣe kàṣíbíyà. Aláàjì bá sì torí yóò ní dàrú lójú ayé bàbá ẹ̀yin sọmọ ọ̀dẹ̀ wọ́n kó bẹ́ẹ̀ tán ẹ̀ ní dídìdìrín ọlá àpẹẹlẹ àlùkùrìà ọlá bọ́lá ń ṣe tónú ọlá rẹ̀ àtẹ̀yìn àti gbogbo àwọn àtàbẹ́bí bàbá ọba tó ti gbogbo àwọn bàbá wọn Sultani Wáìsí ní èèyàn, ó ti pè wọ́n ní nǹkan dáadáa lójú ayé bàbá wọn. Wọ́n kú bẹ́ẹ̀ tán, èrò alábòsí ò ní jọ, ìmọ̀ràn alábòsí ò ní jọ. Ọlá masha Allahu la quwwata illa billah. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ sọ ọ̀rọ̀ rádaràda ni o. Ọ̀rọ̀ rádaràda ni o. Sótìyé ọ̀rọ̀ rádaràda ni. Ìmáàmù Tọ́líà, ọ̀rọ̀ jágbajàgba ni. Ẹgbẹ́ ẹni làgúnyẹ́ wúrà fún. Ẹgbẹ́ ẹni làgúnyẹ́ wúrà fún. Ẹgbẹ́ ẹni làgúnyẹ́ wúrà fún. Wáì ó yẹ ká ẹni ó fi ọ́ nà ó yẹ ká yẹ òkú ọ́ nà ó. So ìtọ́ tó lọ sọ́jọ́ ní mọ́bàrí ọjọ́ tiẹ̀ sílẹ̀ náà ni. Ṣé bó ọjọ́ tiẹ̀ sílẹ̀? Wáì ló ronú? Wáì kí ló tó ronú kó tó sọ láti máa ju òkú ọ̀rọ̀ sínú ilé bàbá wa Sultani Wáìsí? Àà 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 ọ̀pọ̀ náà látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀lì wọ́n ní kúlì káwọ́mí náà kọ̀tún wà kùdárù ọ̀pọ̀ náà. Ṣé bàbá wa Sultani Wáìsí lọ́wọ́ akéré ni? Àbáwọn ọmọ wọn ni wọ́n kéré? Sáwọn ọmọ kéwọn wọn ni wọ́n kéré ni? Àbáwọn mùrídìí ni wọ́n kéré? Sáwọn ni wọ́n kéré? Ṣé ẹbí wọn ṣe ló kéré ni? Àbí ìlú Ìbàdàn tí bàbá ìjọba Ìbàdàn ṣe ló kéré?
Ẹ̀yin náà ẹgbọ́n náà.
Ànábì Nuhu wá pè Ọlọ́run pé ìwọ Ọlọ́run o. Faqala rabbi inna ibni min ahli.
Èwo lọ́jọ́ ọmọ burúkú nú ọmọ bàbá wa Àjàní Muyideen? Jimoh Ọláìtàn, èwo ló jí ọmọ bú inú ọmọ bàbá wa Àjàní Muyideen? Táàfà àtọ́ ní à ń pàṣà mọ̀mọ́. Ilẹ̀ Yorùbá láwa, ilẹ̀ Yorùbá láwa. Ọ̀tọ̀ ní wáàsí, ọ̀tọ̀ ní òkú ọ̀rọ̀, ọ̀tọ̀ ní àmọ̀ràn. Àpẹẹlẹ sọnù láìfọ ẹ̀ náà pé bàbá kú ìjọ tí wọ́n kú, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò tí ì ráyè wá bẹ́ẹ̀. Wọ́n ṣe sàrà àjọ kẹta, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò tí ì ráyè wá bẹ́ẹ̀. Sóòní ọ̀wà àtàkì sẹ́yìn tí ó kún fẹ́ mọ̀ tọ̀ sínú ilé bàbá wọn Sultan Luwaizi, ṣé kọ̀ pọ̀ ni? Ó lélẹ́yìn náà ó ń rè ẹnu eléyìí tí é gé kápẹ́ wọn gẹ́gẹ́. Ṣé mọ̀ràn lélẹ́yìí ni? Ṣé mọ̀ràn ni?
Òkú oríire.
Ṣé mọ̀ràn rè?
Bàbá rẹ̀ bí. Ó kọ bàbá yìí tó mú lọ ibì kan pé bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ṣé mọ̀ràn lélẹ́yìí?
Mi ní second born bàbá Muyideen Bello, wọ́n sì gbàgbà bẹ́ẹ̀ ní ibi kókó. Kí ló fẹ́? Wọ́n sì bẹ̀rẹ̀ sí dáná. Bàbá yìí ṣe dáadáa. Sọmọ rí lẹ̀. Ṣé irúṣẹ́ bàbá yín lẹ gbé dání? Ìgbà tí bàbá bí ṣé irúṣẹ́ wọn lẹ gbé.
Kéèyàn tó lè máa béèrè irú eléyìí hùn lọ́wọ́ àwọn ọmọ bàbá wa Àjàní Muyideen Bello, sọ́ba iṣẹ́ burúkú lọ́wọ́ wọn ni. Ẹni.
Ìgbà ọmọ bàbá náà, bàbá kọ́ máa ń kéwú, ẹ̀yin náà ẹgbẹ́ kéwú kíkọ́ ọmọ dání. Bàbá ń ṣe wáàsí, ẹgbẹ́ wáàsí dání. Bàbá níbẹ̀rù Ọlọ́run, ẹ̀bùn ọwọ́ tí kúkú ń tẹ̀ bá ń ṣe. Akọ́mọ kọ́dà bàbá ṣiṣẹ́ tíṣà. Bàbá ṣe mísọ́nà Ansarudeen láìmọye ọdún, wọ́n sì ti kó ń bẹ̀ bàbá jáde láyé. Gbogbo àwọn iṣẹ́ tí bàbá ṣe leléyìí tí gbogbo ayé mọ̀ wọ́n mọ̀. Ìwọ tó o bá pèrè ẹ lọ́mọ bàbá tó ń kọrin ní èyí sọmọ wọn.
Téèyàn bá ń kọrin, kí laburú tí ń bẹ mi ká kọrin? Kí laburú tí ń bẹ mi ká kọrin? Àti ń tírìtì ọ̀rọ̀ orin yẹn ti pẹ́. Iná ṣáàyà kó lásàtà dìpátímẹ́ǹtì tó ń kálukú ọmọ gbà ṣe dáwà rẹ̀ ò lè papọ̀. Iná mi náà ṣe é la ìkìmọ̀. Ọ̀rọ̀ yìí àwọn ọ̀tẹ́ẹ̀sì ti ń gbè náà. Àwọn tí wọ́n ṣe díẹ̀ sí mi gẹ́ tí wọ́n ṣe mùsùlùmí wọ́n tó 10 tí wọ́n jọ tẹ̀sìn. Ó ní ẹgbọ́n náà.
Ẹ forí ilẹ̀ fáwọn akọrin, àwọn ìdílé tí wọ́n ń kọrin mara wọn. Ìdílé bàbá Muyideen Bello kìí ṣe ìdílé akọrin, ìdílé oníwàásí ni, ìdílé onímọ̀ ni, ìdílé àfáà ni. Ọmọ rẹ̀ gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà tó wà. Bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n lè máa ṣe nǹkan míì, wọ́n lè ṣe law, wọ́n lè ṣe medicine. Torí pé bàbá train àwọn ọmọ tó pọ̀ ní law, wọ́n train àwọn ọmọ tó pọ̀ ní medicine pẹ̀lú owó ara wọn, àwọn indigent students. Àwọn students wọn ò lè rí owó san, bàbá sọ wọ́n dọmọ wọn, wọ́n sọ wọ́n dé èèyàn. Bẹ́ẹ̀ náà bá rí ìlànà yẹn dáa. Gbogbo tẹ́ ẹ bá ń ṣẹ̀yìn ọmọ wọn, tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ̀ yọ yín kúrò nínú ọmọ Alhaji Muyideen Bello, ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí àyà ike ẹ lè mọ̀ pé ohun tí mò ń sọ ọ̀rọ̀ ńlá ni. Ànábì wa Nuh alayhi salatu wa salam. Nígbà tí Ọlọ́run ní kó kan ọkọ̀ tó wá ń pe àwọn èèyàn sínú ọkọ̀, ẹ wọnú ọkọ̀, ẹ wọnú ọkọ̀. Àwọn èèyàn wọnú ọkọ̀, ọmọ rẹ̀ wá wọ̀ ọ́. Máa bọ́ ọmọ àdá lóhùn. Ọmọ lòun ó gun orí òkè, òkè bó o. Omi eléyìí tó ń wò yóò bo òkè mọ́lẹ̀. Ọmọ àdá lóhùn.
Kí ni aburú kan tí ń bẹ lára ọmọ bàbá wa Àjàní Muyideen láti fi ọmọ wọn wé káníánù? Tó bá fẹ́ pè wọ́n sákèsí, ìmáàmù lè pè wọ́n sákèsí, ó lè fún wọn lámọ̀ràn. Ẹ́ ìmáàmù lè fún wọn lámọ̀ràn náà. Èwo làbúrò máa fi wọ́n wé káníánù? Ikirimu karima káwọ̀mí. Nígbà táwọn alárọ̀ bá ti fúnra wa lápọ̀lé, mo lè gbà yẹn lámọ̀ràn.
Tí n bá fẹ́ gbà yẹn lámọ̀ràn, èyí tó fíìtì onítọ̀ ni màá fi gbà lámọ̀ràn. Ní Yorùbá fi sọ pé wọ́n yìí sọ ilé bu àgbà, wọ́n yìí sọ lè bu àgbà. Ṣé pẹ̀lú ọjọ́ orí bàbá, age of 8 something years, ìṣe tí wọ́n wá kú ilẹ̀ nìkan ṣẹ̀ wá ròyìn pé òun ṣe tá àti gbà wọ́n lámọ̀ràn. Tí ẹ bá fẹ́ gbọ́ ọmọ wọn lámọ̀ràn, yóò wá dìrìn àjọ yìí pé ẹ̀fọ́ orílẹ̀ báwọn ti ń kọrin. Èwo ní ń kọrin nínú ọmọ bàbá Muyideen tẹ́lẹ̀? Kò sí kankan tí ń kọrin nínú wọn. Alhaji bá sí àpẹẹrẹ ànábì, ọmọ kéwù wọn ni, kọ̀dẹ̀ kọrin oníwàásí ni. Ẹja ṣe sùúrù, ẹja pọ́nra wa lẹ́jàre, ẹja pọ́nra wa lé. Kò sẹ́nì kankan tọ́lọ̀ òfin ní pàtàkì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Pàtàkì tí bá ń bẹ lọ́dọ̀ rẹ, fi ṣàpọ́nlé pàtàkì tẹlòmíì, kẹlòmíì náà lè fi pàtàkì rẹ kó fi ṣàpọ́nlé tiẹ̀ náà.